Lẹ ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé èní ni ọjọ́ ìsinmi àti ní ìsinmi púpọ̀ lónìí. A dẹ̀ ti jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run níbìkan lọ́nà kan tàbí òmíràn. Àkókò ńlá ní fún wa láti tún jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú ètò Àwárí, a ó máa ṣàyẹ̀wò ẹ̀kọ́ tuntun èyí tí mo pè ní agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ká lè mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yìí, ohun tó jẹ́ fún wa, ohun tó yẹ, ohun tí ó jẹ́ fún ìgbésí ayé wa nínú ayé yìí àti ní ayé tó ń bọ̀. Tẹ́ bá gbàgbé, ní àwọn àwárí tá a ti ṣe kọjá, àti ṣe àwárí nípasẹ̀ ìgbésí ayé onígbàgbọ́, ìgbésí ayé ẹ̀dá tuntun tá a gbé ní ọ̀sẹ̀ tó kọjá, jẹ́ kó yé wa irú ibi tó yẹ ká ti máa rìn àti ibi tó yẹ ká ti máa sọ̀rọ̀ àti nǹkan tó yẹ ká máa ṣe. Jẹ́ kó yé wa pé àṣàrò wa gbọ́dọ̀ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí, a wá máa tẹ̀síwájú nínú kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gangan, báwo ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe ṣẹ̀dá, báwo ni ó ṣe ń bá ayé wa ṣiṣẹ́, kí ni ìwúlò ọ̀rọ̀ Ọlọ́run, kí ni àǹfààní pé kéèyàn máa kà àti kéèyàn máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan wọ̀nyí lè á máa ṣe àwárí rẹ̀ nínú ètò àwárí tuntun tá a ṣẹ̀ fẹ́ ṣe yìí. Eléyìí tá a dẹ̀ fẹ́ ṣe yìí náà la tún máa fi kásẹ̀ ọdún yìí nílẹ̀, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé iye ọjọ́ díẹ̀ ló kù fún ọdún 2021 yìí láti kásẹ̀ ńlẹ̀ kó tó di pé a wọnú ọdún tuntun. Lónìí a ó tún máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 1. Ó ní wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ní kàyéfì díẹ̀? Ó ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká kọjá lọ sí òkè lọ́hùn, ká kọ́kọ́ lọ yin Ọlọ́run. Nígbà tá a bá wá padà dé, a ó wá bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó wà pẹ̀lú Ọlọ́run àti ọ̀rọ̀ náà tó dẹ̀ tún jẹ́ Ọlọ́run. Hallelujah, hallelujah. Ó dára láti máa yin Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sí ibi tí à ń ṣe àyẹ̀wò ẹ̀ lẹ́ẹ̀kan kó tó di wípé a kọjá lọ sí abala orin ìyìn. Ẹ jẹ́ ká tún ibẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. Ó ní wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ Ọlọ́run sì wà, Ọlọ́run sì wà pẹ̀lú. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ náà wà pẹ̀lú Ọlọ́run. Ó ní Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó ní ọ̀rọ̀ yìí wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Tẹ́ ẹ bá gbàgbé, ní ìwé Genesis, Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun àti ayé. Ní ẹsẹ̀ tó kẹlẹ̀, ó ní ayé wà ní jújù. Ní ẹsẹ̀ tó kẹta, ó ní Ọlọ́run wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Ẹ jẹ́ ká tẹ́ bá wo ibi táwa ń kà lọ sìn, tẹ́ bá wo ẹsẹ̀ kẹta ibẹ̀ yẹn, ó sọ, ó ní pé ọ̀rọ̀ náà yìí, ó ní ọ̀rọ̀ yìí ní, ọ̀rọ̀ yìí ló ó ní ìyè, ó ní ìyè yìí wá ní ìmọ́lẹ̀ àwọn ènìyàn. Tẹ́ bá wo ẹsẹ̀ ìkẹrin ibẹ̀ yẹn, ó ní ọ̀rọ̀ yìí ó ní ìyè, ìyè yìí wá ní ìmọ́lẹ̀ àwọn ènìyàn. Tá bá wá kọjá lọ sí ẹsẹ̀ ìkejìlá, ó ní ọ̀rọ̀ yìí ló di ènìyàn tó wá ń gbé láàrin wa. Káàtó fúrẹ́nẹ́mẹ́ ṣàtàlàwẹ̀. Mo máa fi èní farabalẹ̀ jẹ́ kó yé wa ní lẹ́sẹẹsẹ bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ tó ṣe di pé ó di ènìyàn. Ṣùgbọ́n kó tó di pé a dé ìpele ẹsẹ̀ ìkejìlá yẹn, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkíní dé ìkẹrin, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Ó ní láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ Ọlọ́run sì wà, ọ̀rọ̀ yìí sì wà pẹ̀lú Ọlọ́run. Ó ní Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ó ní ọ̀rọ̀ yìí ti wà pẹ̀lú Ọlọ́run látètèkọ́ṣe. Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí la fi dá ohun gbogbo. Ìyẹn ni pé gbogbo nǹkan tó wà láyé lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ yìí ló dá. Òun ló ṣe jẹ́ kó sọ fún wa lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ yìí náà ni Ọlọ́run. Ṣe rí, ọ̀rọ̀ yìí ò yàtọ̀ sí Ọlọ́run. Kì í ṣe pé bí Ọlọ́run wà, ọ̀rọ̀ náà wà. Ó ní láti tètèkọ́ṣe ni ọ̀rọ̀ yìí ti wà pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí gangan gangan ni Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run jẹ́ ohun tí a ò fojú rí, ṣùgbọ́n ìgbà tá a lè fi ojú rí Ọlọ́run náà ni ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ bá ń ṣiṣẹ́. Nítorí ó jẹ́ kó yé wa ní pé nípasẹ̀ ọ̀rọ̀ yìí la fi dá ohun gbogbo. Ó ní lẹ́yìn rẹ̀ kò sí ohunkóhun tí a dá tí kò ṣe pé nípasẹ̀ ọ̀rọ̀ yìí la fi dá.
Ìyẹn ni pé ọ̀rọ̀ yìí gangan ni Ọlọ́run tó dá ohun gbogbo. Ẹ má bá mi ká lọ, ó níbi tí mò ń mú wa lọ. Ó ní ọ̀rọ̀ yìí ló la fi dá ohun gbogbo. Ó ní nínú rẹ̀ ni ìyè wà. Ìyè yìí sì ni ìmọ́lẹ̀ àwọn ènìyàn. Ìmọ́lẹ̀ yìí wá mọ́lẹ̀ nínú òkùnkùn tó bẹ́ẹ̀ gẹ́ débi pé òkùnkùn ò lè borí rẹ̀. Hallelujah. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbésí ayé Ọlọ́run tó ń mú kí agbára Ọlọ́run ó farahàn. Ọ̀rọ̀ Ọlọ́run ni apá Ọlọ́run tó ń mú kí iṣẹ́ Ọlọ́run wá sí ohun tí a lè fojú rí. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìṣe iṣẹ́ Ọlọ́run. Òun ló máa ń fi agbára sí ohun tí Ọlọ́run bá fẹ́ ṣe. Ní pé nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Ìdí nìyẹn tẹ́ fi rí ní ìwé Genesis 4, ó ní pé láti kọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ní ẹsẹ̀ kẹta ó ní Ọlọ́run sì wí pé, Ọlọ́run wí pé, ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run farahàn, a sì rí ìmọ́lẹ̀. Òun ló ṣe ní Jòhánù ṣe ń sọ wa, ó ní pé nínú ọ̀rọ̀ yìí ni ìyè wà, ìyè yìí sì ni ìmọ́lẹ̀ àwọn ènìyàn. Ṣe rí ìmọ́lẹ̀ tí Ọlọ́run sọ ní ẹsẹ̀ ìkẹta yẹn kì í ṣe ìmọ́lẹ̀ oòrùn, nítorí oòrùn gan fúnra ẹ̀ jẹ́ ohun tá a dá lọ́jọ́ kẹrin, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tá a dá ní ọjọ́ àkọ́kọ́ òun ní ìfarahàn Ọlọ́run nínú ayé. Ó ní Ọlọ́run wí pé, ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run farahàn sínú ayé, nítorí kí ni ayé ti wà nù júùjù, ayé ti wà nínú òkùnkùn. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe, òun ni Bíbélì jẹ́ ó ní pé Ọlọ́run wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ó ní ìmọ́lẹ̀ sì wà. Kí ni ìtumọ̀ ìmọ́lẹ̀ yìí? Ni pé Ọlọ́run farahàn, ìyẹn ni pé ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn, ó gbé ọ̀rọ̀ rẹ̀, ó gbé wá sínú ìṣe. Òun ni a fi rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yìí ni wípé òye láti lè mọ ohun tó kàn àti ohun tí ó tọ́ àti ṣe ó wá wá lórílẹ̀‐èdè ayé yìí. Kí ni ìtumọ̀ eléyìí sínú ayé onígbàgbọ́? Ìyẹn ni pé tá a bá rí ohunkóhun tó dàbí òkùnkùn, tá a bá rí ohunkóhun tó dàbí rúdurùdu, kì í ṣe ogun kan ló le tó bẹ́ẹ̀. Àìsí ìmọ́lẹ̀ nínú ìṣòro yẹn ló jẹ́ kí gbogbo ẹ̀ sì rí rúdurùdu. Nítorí nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, Bíbélì jẹ́ kó yé wa pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Ó ní ṣùgbọ́n ayé sì wà ní jújù. Ìyẹn ni pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá ọ̀run àti ayé, nǹkan kan ṣẹlẹ̀ sí ayé, ayé wá wà ní júùjù, òkùnkùn wá bo ayé. Ibẹ̀ kọ́ là ń lọ lónìí, ṣùgbọ́n ibi tá à ń lọ ni agbára ọ̀rọ̀ Ọlọ́run. Kíkiní náà sọ yìí kó lè yé gbogbo wa, kó lè yé eyín náà tẹ́ ń gbọ́ mi nílé, wípé ọ̀rọ̀ Ọlọ́run yìí, lóòótọ́ a lè gbé o, a lè gbé gẹ́gẹ́ bí ìwé, a lè máa wò ó pé ọ̀rọ̀ Ọlọ́run ní Bíbélì, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yìí ó kọjá ìwé lásán. Ọ̀rọ̀ Ọlọ́run yìí jẹ́ ohun tó ní ìyè. Ìdí nìyẹn tí ìwé Bíbélì fi yàtọ̀ sí ìwé mìíràn. Nítorí kí ni? Ìwé Bíbélì jẹ́ ìwé agbára tó ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Agbára ọ̀rọ̀ Ọlọ́run ò sí nínú ìwé yìí. Agbára Ọlọ́run wà nínú nǹkan òye wa ní orí ìwé yìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń fi Bíbélì sùn. Kódà ẹlòmíì gan ṣí Bíbélì sórí sùn, ẹ̀mí èṣù sì máa fọ́ etí ẹ̀ lórí bẹ́ẹ̀dì yẹn. Kí ló dé? Torí agbára yẹn ò sí nínú ìwé. Agbára yẹn wà nínú òye wa nínú ìwé yìí. Tí ìwé yìí ò bá yé wa, bí ìgbà tí bí ìwé lásán náà ló ṣe máa rí láàrin gbogbo ìwé. Òye ẹ̀, òye ìyè tó wà nínú ẹ̀ gangan ni agbára tó wà nínú ẹ̀. Ìdí nìyẹn tó fi ta fi gbúdọ̀ ní òye wípé ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe nǹkan téèyàn fi ń ṣeré, nítorí nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo. Kí ni ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run fi wà nínú rúdurùdu lónìí tí wọ́n fi rí ọ̀nà àbáyọ ni wípé kò sí ìmọ́lẹ̀. Kí dẹ̀ ni ìtumọ̀ ìmọ́lẹ̀? Ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ ká padà síbi táwọn wò lẹ́ẹ̀kan. Ó ní wípé Ọlọ́run sì wípé jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Ó ní ìmọ́lẹ̀ sì wà. Ìyẹn ni pé gbogbo òkùnkùn tó bo ayé, bẹ́ẹ̀ ni pé òkùnkùn bo ayé jújù, gbogbo ẹ̀rí rúdurùdu. Nígbà tí ìmọ́lẹ̀ dé, ó ní gbogbo ẹ̀ ló tan ìmọ́lẹ̀. Yẹn ni pé a ò rí òkùnkùn mọ́. Gbogbo jújù wa bẹ̀rẹ̀ sí ní àtúnṣe, nítorí kí ni? Ìmọ́lẹ̀ ti dé. Ẹnìkan tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá ayé rẹ̀ ti wà nínú òkùnkùn àbó ti wà nínú rúdurùdu, mo pa láṣẹ lónìí, ìmọ́lẹ̀ Ọlọ́run kó wọ inú ilé rẹ, ìmọ́lẹ̀ Ọlọ́run kó wọ inú ayé rẹ, òye rẹ kó ṣí, kó bẹ̀rẹ̀ sí ní mọ ohun tó yẹ kó ṣe. Nítorí nígbà tí ìgbésí ayé ọmọ Ọlọ́run bá ti wà láì ní òye, láì ní ìmọ̀lára, láì ní ìmọ́lẹ̀ láti mọ ohun tó yẹ kó ṣe, nígbà yẹn ni èṣù máa ń fi ayé wa, ló máa ń fi ayé wa ta tẹ́tẹ́, á máa fi ayé wa gbá géèmù. Báwo ni ọmọ Ọlọ́run á ṣe wò sùsù tádẹ̀ ní pé òun fẹ́ lọ pokùnso?
Àá, odindi ọmọ Ọlọ́run. Ìyẹn ni pé irú ẹnìyẹn kò tiẹ̀ mọ nǹkan tá à ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run débi pé á mọ nǹkan tá à ń pè ní ìyè àìnípẹ̀kun. Lóòótọ́, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ olórí akọrin, ó lè jẹ́ àfàdúrà jagun, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, a ò sọ̀rọ̀ nípa pé bóyá èèyàn ń kẹ́kọ̀ọ́. Èèyàn lè máa kọ́yàn nípa ọ̀rọ̀ Ọlọ́run kó dẹ̀ mọ̀ mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run kọjá nǹkan tá a mọ̀ sí ọgbọ́n orí. À ń sọ̀rọ̀ nípa ìmọ̀lára tó ti wọ inú ìgbésí ayé wa. Ṣẹ́rí nǹkan téèyàn bá mọ̀ tó dá lójú, kò sí nǹkan kan gbọ́gbọ́ bẹ́ẹ̀ tí lọ́rùn kò lè yí padà. Ó ti mọ̀ kọjá òye, ó ti mọ̀ ní òun fúnra ẹ̀ ti gbé, ó ti wọ inú ẹ̀, òun ti ń gbé nínú ẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n ń sọ fún tó ń tra àti gbàgbọ́. Eléyìí ó mọ̀ ní, ó mọ̀ lára rẹ̀. Kẹ́nìkan wá bá mi sì kó ní obìnrin ni mí, kí wọ́n máa ní, "Ah, ṣé níbo? Mi ò kí ń ṣobìnrin o," kí wọ́n máa bá a gùn. Ṣe mọ̀ pé èmi gan ò mọ̀ bóyá mo jóbìnrin àbí mi ò jóbìnrin? Ṣé irú ìmọ̀ yẹn ó kọjá pé nǹkan tí mo cram sórí, ìmọ̀ tí mo mọ̀ tí mo ní. Ẹnikẹ́ni tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dé ìpele yìí, kò sí bí èṣù ò ṣe ní máa bá a ta tẹ́tẹ́ nínú ọkàn ẹ̀. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi rí odindi ọmọ Ọlọ́run, odindi ọmọ Ọlọ́run, báwo ni wàá ṣe máa ronú pé ìpokùnso wá ní ọ̀nà àbáyọ tó kù? Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ kò mọ ọ̀rọ̀ Ọlọ́run rárá, kò mọ ọ̀rọ̀ Ọlọ́run rárá. Torí ẹnikẹ́ni tó bá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ̀ pé ohun àkọ́kọ́ tí onígbàgbọ́ fi ń jẹ́ onígbàgbọ́, ó ní ìrètí. Bíbélì jẹ́ kó yé wa, ó ní Abrahamu, ó ní nínú àìní ìrètí, ó tún ní ìrètí wípé ọ̀rọ̀ tí ọlọ́àyà kàmáńtẹ́lẹ̀ bàyà. Ó tún ní ìrètí nínú àìní ìrètí. Àìní ìrètí ni pé Abrahamu gẹ́gẹ́ bí èrò tènìyàn kò ní agbára, kò gbogbo nǹkan téèyàn fi ń jẹ́ ọmọkùnrin àti bímọ, ó ti kúrò lára ẹ̀. Ìyẹn ni pé nínú àìní ìrètí yìí, ó tún ní ìrètí ní ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tá à ń pè ní ọmọ Ọlọ́run nìyí. Ọmọ Ọlọ́run tó bá wá ti ń ronú ìpokùnso, ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ ò tiẹ̀ mọ̀ nǹkan tá à ń pè ní ìrètí nínú Kristi. Ó ní ayọ̀ kan wà táwa ní, ìyẹn là ń pè ní, ó ní Kristi òun ní ìrètí wa. Kristi nínú wa òun ní ìrètí ìgbàlà wa. Báwo ni di odindi ọmọ Ọlọ́run á ṣe máa sunkún nítorí pé ó jẹ̀yàn lówó, àbí odindi ọmọ Ọlọ́run á wá máa sunkún nítorí pé bóyá ara ọmọ ò dá, kò wá rí nǹkan ṣe sí, bóyá dókítà sọ pé àkòsí nǹkan tán lè ṣe sí, ọmọ Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní sunkún? Kí ni ìtumọ̀ ìyẹn? Ni pé ìtumọ̀ ẹ̀ ni pé kò sí ìmọ́lẹ̀, kò dẹ̀ sí ìrètí. So àti gbà kámú káì mànà párọ̀ ṣe ń délé bá. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé ọmọ Ọlọ́run ló máa ń sọ irú ìgbésí ayé tí ọmọ Ọlọ́run máa gbé. Òun ni mo ṣe ń fi Ọlọ́run fúnra ẹ̀ ṣe àpẹẹrẹ, bóun fúnra ẹ̀ ṣe lu ọ̀rọ̀ rẹ̀. Bí ó lè yẹ kó yẹ ọ ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni pé ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Ó ní pé ayé ó lè kọjá lọ, ọ̀run yìí lè kọjá lọ, ó ní ṣùgbọ́n kí nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láìṣẹ. Ọmọ Ọlọ́run tó bá ní òye nǹkan tí mo ṣẹ̀ sọ tán sìn, á mọ̀ wípé kò sí ìdí kan tó yẹ kóun fi ní ìbànújẹ́ fún ìṣẹ́jú àyá, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó, in fact, ọ̀rọ̀ tí Ọlọ́run ti sọ nípasẹ̀ ìgbésí ayé wa, nípasẹ̀ bí ayé wa ṣe yẹ kó rí, ọ̀rọ̀ tí Ọlọ́run ti sọ tó ti sọ sílẹ̀, tó dẹ̀ tó tún jẹ́jẹ́ wípé ọ̀rọ̀ òun ò lè lọ láìṣẹ. Ìní ọmọ bóyá kìíní yẹn yé wa. Ọ̀rọ̀ tí Ọlọ́run ti sọ kalẹ̀ lórí ìgbésí ayé wa nínú ayé yìí, ó kọjá pé kí ìgbésí ayé wa wá máa ráre láàrin ìdọ̀tí àbí láàrin òkùnkùn. Ṣe rí ọmọ Ọlọ́run tí ò bá ti ní òye ọ̀rọ̀ Ọlọ́run, mo ti sọ, màá dẹ̀ tuntun sọ, bí ayé ẹ̀ ṣe máa máa bá èṣù ta tẹ́tẹ́ nínú ọkàn nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé nínú rẹ̀ ni ìyè wà. Ó ní ìyè yìí, káì, ìyè yìí sì ni ìmọ́lẹ̀, ni ìmọ́lẹ̀ àwọn ènìyàn. Inú ìyè, nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí ni ìyè wà. Inú ìyè yìí ni ìmọ́lẹ̀ àwọn ènìyàn wà. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run yìí ló máa ń fún wa ní ìgbésí ayé tá a fi ń yè lójoojúmọ́, tá a fi ń tan ìmọ́lẹ̀ sí gbogbo rúdurùdu. Ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ̀ wọ́n ní pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ̀ kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ ń pa ẹ̀? Á tan ìmọ́lẹ̀ sí. Hallelujah! Á tan ìmọ́lẹ̀ sí. Á dẹ̀ rí i pé kí ló máa ṣẹlẹ̀. Ó ní ẹ kọjú ìjà sí Sátánì, òun yóò ṣe kí ni? Òun yóò sá. Ó ní nígbà tí èṣù bá búramúramù bíi kìnìún, ó ní ẹ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí kí ni? Ó bíi kìnìún ni, kò kí ń ṣe kìnìún. Ṣùgbọ́n èṣù mọ bó ṣe ń ṣe bíi kìnìún, á ṣe débi pé ẹni tí ò bá mọ̀ gan pé kò ń ṣe kìnìún kò lè gbàgbọ́ pé kò ń ṣe kìnìún.
Fún àpẹẹrẹ, ọmọ Ọlọ́run tó pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, nǹkan kan lè dédé dé bá lójijì débi pé àtúmọ̀ pé ah, ṣèbí ẹni yìí dẹ̀ pera ẹ̀ lọ́mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ara àrékérekè èṣù nìyẹn. Ó lè múra. Ẹ wo bí èṣù ṣe pọ́n ìgbésí ayé Jóòbù lójú. Ṣáwa sọ pé Ọlọ́run ò sí lókè? Ẹ má jà á rò pé bóyá a ti mọ ìbẹ̀rẹ̀ àti ìparí. Ẹ kàn jẹ́ ká fira wa sí ipò Jóòbù nígbà tí ó wà ní ìpele tó wà. Ẹ kàn jẹ́ ká fira wa sí ìpele yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló lè la ìpele yẹn kọjá dé ìparí. Bíbélì jẹ̀jẹ̀ kó yẹ ọ ní Jóòbù dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀, kò gbọ̀njẹ̀gẹ́ nínú ìgbàgbọ́ rẹ̀. Kí ló dé? Nítorí ó ti rí ìmọ́lẹ̀ yìí, ó ti rí ọ̀rọ̀ nínú àwọn ìkan nínú àwọn ọ̀rẹ́. Ó ní mo rántí ní ìgbà èwe mi, nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí ọgbọ́n Ọlọ́run wà lórí tábìlì mi. Ìyẹn ni pé Jóòbù òun ṣe ènìyàn lásán tó kàn mọ Ọlọ́run nípasẹ̀ ẹ̀kọ́ tí wọ́n kọ́ ní ṣọ́ọ̀ṣì. Òun fúnra ẹ̀ kan lè mọ Ọlọ́run nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Ó ní nígbà tí àyà kó ń bra làbàyà, nígbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run sodo sórí tábìlì mi láti ìgbà èwe, láti ìgbà èwe ni ìmọ́lẹ̀ Ọlọ́run ti sodo sórí tábìlì Job. Ìyẹn ni pé Job ti mọ Ọlọ́run láti kékeré ìgbésí ayé, débi pé ó mọ Ọlọ́run débi pé kò sí ohun kankan tó lè là kọjá tó lè mú kúrò nínú ìgbàgbọ́. Ṣàwárí ìgbàgbọ́ yìí ló wá jẹ́ kó ní ayọ̀ ìlọ́po méjì lẹ́yìn gbogbo àdánwò tó là kọjá. Kí ni gbogbo nǹkan tí mò ń sọ báyìí ni wípé bí ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe pọ̀ tó nínú wa, bí ìmọ̀ Ọlọ́run bá ṣe pọ̀ tó nínú wa, bẹ́ẹ̀ ni àwa fúnra wa ṣe máa jẹ ìgbádùn Ọlọ́run. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yìí ló máa ń tan ìmọ́lẹ̀ sí gbogbo ibi tí òkùnkùn bá wà nínú ìgbésí ayé ènìyàn. Àbárẹ́ ẹni tó ń ṣàìsàn, tó bá yẹ pé ó ní ìmọ́lẹ̀, tó ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹnikẹ́ni tá a bá ń pè ní ọmọ Ọlọ́run ó lágbára lórí àìsàn, irú ẹni bẹ́ẹ̀ á borí àìsàn. Ṣùgbọ́n tí ò bá mọ̀, ó lè kú sínú àìsàn yẹn. Hallelujah. So bẹ́ẹ̀ ló ṣe rí káàkiri. Ẹ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún tẹ̀síwájú. Mo kàn fẹ́ ní ṣe ìfáàrà fún wa nípasẹ̀ agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn kankan tó sì pọ̀ tá a sì máa ṣe àyẹ̀wò rẹ̀ ó sì wà nínú, torí ọ̀rọ̀ Ọlọ́run yìí ó jẹ́ agbára Kìrìsìtẹ́nì. Ó ní ẹ kọ ojú ìjà sí Sátánì, ẹ̀yin òun yóò sì sá. Báwo lẹ ṣe fẹ́ kọjú ìjà sí Sátánì? Ẹ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ bá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, Sátánì lè gbé wá lóríṣiríṣi, ó múra búramù bíi kìnìún. Ó ní ṣùgbọ́n tẹ́ bá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ rí i pé ó máa sá. Bá rẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, àbí tí ò tí ì gba Jésù Kristi, tí ò tí ì gbàgbọ́ nu Jésù Kristi, ẹ gbogbo nǹkan tí mò ń sọ yìí ò ní lè ṣiṣẹ́. Nítorí kíni? Gbogbo ẹnikẹ́ni tí ò bá tí ì ní ìyè àìnípẹ̀kun, ó jẹ́ òkú. Alààyè nìkan dẹ̀ ló lè mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí mímúṣẹ. Fún ìdí èyí, tá bá rẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tẹ́yin náà fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí àwọn tó ń ṣàkóso lórílẹ̀‐èdè ayé yìí, àwọn tó ní ìgbésí ayé Ọlọ́run ní tòótọ́ tí kì í ṣọ̀rọ̀ ẹnu, ṣùgbọ́n nǹkan tá a lè fojú rí ní gbogbo ìgbà. Ẹ inú mi á dùn tẹ́yin náà bá lè gbọ́wọ́ ló ọkàn àyà yín kẹ́ wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Láti èní lọ, mo gba ìyè àìnípẹ̀kun, mo di ọmọ Ọlọ́run lórúkọ Jésù, àmín. Ó tán. Tẹ bá ti sọ nǹkan tí mo sọ ń sìn, tẹ dẹ̀ gbàgbọ́ nínú nǹkan tẹ sọ, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run, ẹ ti ní ìyè àìnípẹ̀kun náà nìyẹn. Látẹ̀ní lọ, ẹ̀yin náà lè máa mú ọ̀rọ̀ Ọlọ́run wá sínú ìṣe. Ẹ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú lórí ètò àwárí, á tún máa ṣàwárí dáadáa kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti pé báwo ni a ṣe lè lò ó sí ìgbésí ayé wa àti gbogbo nǹkan tá à ń dáwọ́lé. Ẹ fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, ẹ lè tẹ Àwárí Spirit Philip síbẹ̀ kẹ́ ẹ wo àwọn àwárí tá a ti ṣe kọjá sẹ́yìn. Bóyá ara ẹni tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lónìí, láti ó ti ṣe díẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún yìí láti bẹ̀rẹ̀ ètò àwárí, ẹ oríṣiríṣi tá a dẹ̀ ti ṣe kọjá wà lórí ẹ̀rọ ayélujára wa. Ẹ lè kọjá lọ síbẹ̀ kẹ́ ẹ lè wo àwọn ilé tá a ti ṣe kọjá. Ó máa ràn yín lọ́wọ́, máa ràn ìgbàgbọ́ yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ ṣe máa dàgbàsókè nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó dàbọ̀, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.